Ah, a kí gbogbo yín o. Àwa ní Ìjẹ̀bú and Rẹ́mọ Connection TV. Ẹ̀wọ̀n ẹ bá mi yé mi, ẹ̀wọ̀n ẹ̀gbọ́n mi, ẹ̀wọ̀n ẹ̀bìnrin mi, ṣímò kí dédé lè pátápátá láàyè ẹnìkankan sílẹ̀. Àwa ní Ìjẹ̀bú and Rẹ́mọ Connection TV tó wà ètò yín, òun náà la mú wá fún yín. Kí la fẹ́ sọ̀rọ̀ lé lórí? A fẹ́ sọ̀rọ̀ nípa owú, owú, owú. Bẹ́ẹ̀ ni, a máa ṣe pápápá nítorí a fẹ́ bá wọn débi oníkòmọ dòkó jìnnà sọ́dọ̀ mi. Wọ́n ti sọmọ wọn lórúkọ láàárọ̀, kàndẹ̀ tó fẹ́ ṣe mẹ́rìmẹ́rì ní ìrọ̀lẹ́ ni wọ́n ní pẹ́ by 9, gẹ́gẹ́ bó ṣe sọ 9, 9:30 wọ́n ti ṣe tán, so mo gbọ́dọ̀ débẹ̀ before 7:30 kí n bá wọn ṣe bóyá one hour. Bẹ́ẹ̀ ni, so a máa ṣe pápápá ni. Ẹ wò ó, gbogbo ẹ̀yin olólùfẹ́ Ìjẹ̀bú and Rẹ́mọ Connection, àkí gbogbo yín pátápátá láì yẹ nìkankan sílẹ̀. Ẹ ṣé púpọ̀. Ẹ̀yin bàbá mi, ẹ̀yin ìyá mi, ẹ̀yin ẹ̀gbọ́n mi, ẹ̀yin àbúrò mi, gbogbo ẹ̀yin olólùfẹ́ Ìjẹ̀bú and Rẹ́mọ Connection, àkí gbogbo ilé pátápátá. A fẹ́ sọ̀rọ̀ nípa owú, owú. Bẹ́ẹ̀ ni, owú oríṣiríṣi ló wà. Irú owú wo ni tiẹ̀? Torí àwọn owú kan wà, wọ́n make sense, but àwọn owú kan wà, wọn ò tiẹ̀ make sense rárá. Kò ń ṣe owú tó yẹ kó máa rí pẹ̀lú ọmọlúwàbí wípé ènìyàn jẹrú owú bẹ́ẹ̀. Àwọn owú tó jẹ́ pé ó lè ṣe àkóbá fún ọkọ, ó lè ṣe àkóbá fún ìyàwó, irú àwọn owú bẹ́ẹ̀, àwọn owú burúkú gbáà ni. Àwọn owú tó jẹ́ pé ó mú ẹ̀mí dání, irú àwọn owú yẹn kò dáa, torí pé oríṣiríṣi owú ló wà. Owú ìsọnù wà, owú ìsọlẹ́nu tó jẹ́ pé obìnrin yẹn á kàn máa gba ìsọlẹ́nu ní everywhere, ṣe ló máa dàbí aláṣejù, bí ẹni tí ò mọ̀ ṣe. Bẹ́ẹ̀ ni, tó bá dẹ̀ jọkùnrin náà ni, the same thing náà ni, a máa gba ìsọlẹ́nu. Àwọn owú míì wà, ó di okùn ọkùnrin yẹn mú báyìí ni. Àwọn owú míì dẹ̀ wà, ó di okùn obìnrin yẹn mú báyìí ni. So gbogbo àwọn owú tó jẹ́ pé kò sí, kò yẹ kó máa rí ní àwùjọ, ní àárín ọmọ ènìyàn, irú àwọn owú bẹ́ẹ̀ là ń sọ̀rọ̀ lé lórí. Torí àwọn owú kan wà, ó make sense, tó jẹ́ pé ó mú ọpọlọ wá, àwọn owú tó carry kíni, tó carry weight of wisdom. Bẹ́ẹ̀ ni, tó jẹ́ pé obìnrin yẹn rí wípé no, ọ̀nà ìparun lélẹ̀. Tó bá dẹ̀ ṣẹlẹ̀, wọ́n ní tídìí bá bàjẹ́, tó nídìí ló ń dà. Tó bá ṣẹlẹ̀, wọ́n á ní obìnrin yẹn gangan ló wà ní òun ní ò mọ̀ ṣe. Orú obìnrin bẹ́ẹ̀ yẹn, ó lè sáré ké gbàǹjarè kó ní irọ́ o. Ṣùgbọ́n àwọn owú tó jẹ́ pé o ò tiẹ̀ mọ story, o ò mọ ibi tí story ti ń bọ̀, kò tiẹ̀ yí ẹ tó, o kàn ń suspect náà ni. Àwọn demonic assumptions, àwọn assumptions tí ò make sense, àwọn assumption tó máa jẹ́ kí obìnrin nígbà mìíràn gan pàápàá, tó bá wá lọ jẹ́ àfẹ́sọ́nà tó ti fẹ́ délé, tó wá ń gbèrú ọwọ́ yẹn, tó ti ń yọrú ọwọ́ yẹn, ó yẹ kí ọkùnrin yẹn ti mọ̀ pé okùn ló mú dání yìí tó fẹ́ fi so òun lọ́rùn. Tó bá rí ibi wọlé, ó máa so pa ni. Irú àwọn obìnrin bẹ́ẹ̀, wọ́n lè tójú bọ ibi tí ò yẹ kó tójú bọ nítorí pé wọ́n fẹ́ so ọkọ wọn mọ́lẹ̀ nítorí owú. Low self-esteem, ó tún máa ń fà á kí obìnrin máa jowú unnecessarily. Kó tó sọ yí pé ó fẹ́ settle pẹ̀lú ọkùnrin kan, ṣebí wàá ti rí, wàá ti mọ irú èèyàn tó jẹ́. Tó bá tẹ̀ wá jẹ́ pé along the line ó dẹ̀ wá ń change, ó ń kẹ́gbẹ́, outside influence, ó tún ní bá ṣe ń ṣe. Ṣùgbọ́n tí obìnrin bá ti ń jowú jù, ńṣe ló máa dàbí ìgbà tó jẹ́ pé kò normal mọ́. Tó bá dẹ̀ jọkùnrin náà ló máa dàbẹ́ ni pé kò normal mọ́. Àwọn owú tó jẹ́ pé ó máa ń mú ìsọlẹ́nu wá, kò dá kí ènìyàn máa jẹ́. Àwọn owú tí ò make sense, àwọn owú tí ò ṣe emulate, àwọn owú tí ò ṣe fi tọrọ, àwọn owú tó jẹ́ pé in fact, bójọ́kùnrin lónìí, bójóbìnrin ni, wọn ò lè fi gbàdúrà fún àwọn ọmọ wọn. Irú àwọn owú burúkú bẹ́ẹ̀ yẹn kò ń ṣe ohun tó dára. Àwọn owú tí ò wà matured, àwọn owú tí ò wà healthy, àwọn owú kwashiorkor, àwọn owú bẹ́ẹ̀ yẹn kò ṣe ohun tó dára kí obìnrin máa jẹrú owú bẹ́ẹ̀ àbí kí ọkùnrin máa jẹ orí owú bẹ́ẹ̀, nítorí pé kí ni? Àwọn owú tó jẹ́ pé ó lè di okùn ẹ̀mí ọkùnrin yẹn mú àbí kó di okùn ẹ̀mí obìnrin yẹn mú, kò dá kí ènìyàn máa jẹ. Gbogbo ibikíbi ilé tírú àwọn owú tá à ń sọ yìí, àwọn kwashiorkor owú, àwọn demonic owú, gbogbo ilé tí wọ́n bá ti ń generate, àbí ara obìnrin àbí ara ọkùnrin tó bá ti ń generate, ilé yẹn kì í wà healthy, ilé yẹn kì í ní peace.
Bẹ́ẹ̀ ni, tó bá tún wá jẹ́ wípé ọkùnrin yẹn jẹ́ èèyàn tó jẹ́ pé ó máa ń ní èèyàn lára, obìnrin yẹn á kàn gba ìsọlẹ́nu ni. Tó bá jẹ́ pé obìnrin yẹn jẹ́ ẹni tó jẹ́ pé ó ní èèyàn lára, ọkùnrin yẹn á gba ìsọlẹ́nu, torí pé àwọn obìnrin míì wà tó jẹ́ pé wọ́n ní ènìyàn lára dáadáa, tó dẹ̀ jẹ́ pé ọkọ wọn gan lè ti mọ̀ sí àwọn tó dẹ̀ sí nǹkan kan tó pa wọ́n pọ̀. Àwọn ọkùnrin mi náà dẹ̀ wà bẹ́ẹ̀, tó jẹ́ pé ìyàwó wọn á ti understand wọn. Ṣùgbọ́n tí ọkùnrin yẹn ò bá ti kọjá àyè ẹ̀, tí wọ́n gan fúnra rẹ̀ mọ̀ yìí pé no, they are just mere friends, nothing serious. But tí obìnrin bá ti wà too much in assumptions, èròkèrò, wọ́n ní ọwọ́ tó bá dilẹ̀ òun ni èṣù máa ń yá lò. Whoa, tí assumptions bá ti pọ̀ jù, a máa gbé oríṣiríṣi èrò burúkú wá sí ẹ lọ́kàn, àti wípé irú èèyàn wo gan ni wọ́n bá lò. Nítorí pé tó bá fẹ́ ẹni tó responsible, tó dẹ̀ mọ̀ pé yes, òun ti ní ìyàwó, ó ní ìwọ̀nba ibi tó lè máa ṣe dé pẹ̀lú obìnrin mìíràn. Bẹ́ẹ̀ ni, wò ó, tó bá wá jẹ́ pé irú iṣẹ́ tó ń ṣe, iṣẹ́ tó jọmọ́ tóbìnrin ni, bẹ́ẹ̀ ni ó tún ní bá ṣe ń ṣe tó jẹ́ pé kò ní papọ̀ mọ́rọ̀ lé, bóyá wọ́n máa yàgò ni, wọ́n á mú ibì kan tó ti ń ṣe. Wò ó, ẹ̀yin méjì ẹ gbọ́dọ̀ respect ara yín, nítorí pé kí ni? So that kó máa wọ́n ní tí ojú ò bá rí ẹ̀, tẹ́tí ò bá gbọ́, igi náà bàjẹ́. Tójú ò bá ti rírìkúrì, ò lè bínú. Ṣe bí àwọn èèyàn ló jẹ́ wípé iṣẹ́ wọn ó papọ̀ mọ́ obìnrin àti ọkùnrin, àwọn ìyàwó wọn dẹ̀ gbègbè sí ayọ̀ ayọ̀ àtàláfíà, nítorí pé wọ́n jọ gbọ́ra wọn yé ni. Tó bá máa ṣe gbogbo eré wọn, àwọn ìyàwó wọn ò tiẹ̀ ní sí níbẹ̀ rárá rárá. Wọ́n máa níbi tó ṣe tó jẹ́ pé àwọn ìyàwó wọn, àwọn tó máa ṣe tó jẹ́ pé ibi tó ti ń ṣeré wọn tí ò ní sí kinní. Bó jẹ́ kó rọra ṣe bẹ̀ yẹn, kó rọra ṣe kọ́kọ́ rọra kọ fẹ́rẹ́fẹ́ wípé yes, wọ́n máa ṣeré wọn, bí tó máa lò sí ní ìyàwó wọn ò ní rírì kúrì. Tó bá tiẹ̀ máa rí, wọ́n ti ṣe tán, inú fídíò ló ti máa rí. So àwọn nǹkan bẹ́ẹ̀ yẹn bẹ́ẹ̀ yẹn, respect ó dára kí ọkùnrin kó fún obìnrin, kí obìnrin kó fún ọkùnrin. Then obìnrin náà fúnra rẹ̀ kò gbọ́dọ̀ máa hùwà bí ọmọ aláta, kò gbọ́dọ̀ máa hùwà bí ọmọ tó ń gbéra ná, nítorí pé kí ni? Wò ó, omi gbígbóná àti omi tútù òun ló lè ṣọ̀rẹ́ pọ̀, nítorí pé tútù á paná gbígbóná, ṣùgbọ́n tí méjèèjì bá gbóná pọ̀, kò lè work. Olóòótọ́, obìnrin lè rí nǹkan kan tó fi pé wẹ̀ òun fi dàbí ìgbà tó jẹ́ pé override ọkọ ẹ̀, well, but ìwọ ló choose ẹ̀ àsọkọ ẹ̀, o gbọ́dọ̀ tẹríba fún. Tí àwọn èèyàn bá ti ń, tí ẹnu bá ti ń kanrú obìnrin náà jù, tó táwọn èèyàn ti ń rí oríṣiríṣi àṣìṣe ẹ̀, àti gbélé ọkọ náà á nira fúnrú obìnrin bẹ́ẹ̀. Àwọn owú tó máa ń sọ̀yàn lẹ́nu, àwọn demonic owú, àwọn kwashiorkor owú, kò dáa kí obìnrin kó máa jẹ́. Obìnrin tó bá ti exploit, tó bá àwọn èèyàn gidi lò, ó wọn lè bá nírú gbogbo àwọn kwashiorkor owú bẹ́ẹ̀ yẹn, torí pé wọ́n fúnra ẹ̀ gan fúnra rẹ̀, ọkùnrin wo ló fẹ́ gbègbèkúgbè wá báyìí nígbà tí wọ́n gangan fúnra rẹ̀ ò dẹrùn? Ṣùgbọ́n tí obìnrin ò bá ti ní tán ní confidence inú ara wọn, àwọn ló máa ń ṣe gbogbo yàmàyàmà yẹn, àwọn kwashiorkor owú. Ìwọ obìnrin tó bá dúró déédéé, torí pé kò sí ọkùnrin tó fẹ́ fẹ́ alálùbáríkà obìnrin sílẹ̀. Ẹni tó tiẹ̀ máa, ẹni tó wọ́n máa rò pé yes, ó ń tẹ̀lé, ó ń tẹ̀lé, ó fi ẹ́ sílẹ̀, ó ń tẹ̀lé, wàá kọ́kọ́ wò ná. Ó yẹ kí yẹn lè fún ẹ ní immediate answer wípé could that be true? No, it can't be true, no way. Tí wàá dẹ̀ trash ẹ̀. Àwọn owú tí ò make sense, ó máa ń jẹ́ kí obìnrin yẹn, kóbìnrin, obìnrin tó yẹ kó jẹ́ obìnrin alálùbáríkà kó wá di obìnrin rádaràda. Ó máa ń jẹ́ kó ohun owú kó aṣọ́kọ̀, ó máa ń jẹ́ kí ọkùnrin tó yẹ kó jẹ́ alálùbáríkà kó wá di ọkùnrin rádaràda, nítorí pé èrò burúkú òun ni ó máa máa wá sí orí ẹ̀. Àwọn owú tí ò make sense kò dá kéèyàn máa jẹ́, nítorí pé àwọn owú tẹ̀ ń rí wọ́n póríṣiríṣi. Àwọn owú kan wà, ó wà heavy, ó dẹ̀ make sense láti fi guide ni, ó wà bí guide, bí guiding tools ló jẹ́. Ìyẹn yàtọ̀, nítorí pé ó máa wá with a maturity ni. But àwọn owú tí ò make sense, àwọn owú kwashiorkor, kò worth ẹ̀ kan máa bá ọkùnrin tàbí obìnrin nídìí ẹ̀. Mo gbé yín débẹ̀ nìyẹn.
Bẹ́ẹ̀ ni àbọ̀rọ̀ lásán fọ́mọlúàbí tó bá dénú àdòdìndì, ó yẹ kó ti yé yín, kó tún yé yín jù bí mo ṣe sọ lọ. Gẹ́gẹ́ bí mo ṣe sọ síwájú, mo gbọ́dọ̀ round ẹ̀ up kí n tètè máa lọ, torí pé mo ń bá wọn lọ síbi oníkòmọ. Lóòótọ́ mo kò jìnnà sí wa, ṣùgbọ́n mo gbọ́dọ̀ tètè débẹ̀ nítorí pé wọ́n ti sọ fún wa pé aago 9 sí 9:30 wọ́n ti ṣetán. Àkànlọ ṣe kí ni kátàdéréke. Bẹ́ẹ̀ ni o, ká bá ọ̀yà ọlọ́mọ jó ṣe àjọyọ̀. Ń tà bá lọ nìyẹn. Nǹkan ayọ̀ ní tán lé gbogbo wa. Ẹ ṣé púpọ̀. Ẹ̀wọ̀n bá mi yé mi, ẹ̀wọ̀n ẹ̀gbọ́n mi, ẹ̀wọ̀n ẹ̀bìnẹ́ mi, ṣímọ̀ kí dèdè lè pátápátá láì yẹ ẹnì kankan sílẹ̀. Bẹ́ẹ̀ ni gbogbo ẹ̀yin olólùfẹ́ Ìjẹ̀bú Àrẹ̀mọ Connection TV, mo kí gbogbo yín pátápátá o, láì yẹ ẹnì kankan sílẹ̀. Ẹ ajúṣe wa o. Nígbà tá a bá tún máa pàdé, ayọ̀ àtàláfíà la máa fi pàdé. Àwa la máa wá o, ẹ̀yin la ó máa bá, ànífẹ́ nìkankan ṣàwátì. Ẹ ṣé púpọ̀ o. Bẹ́ẹ̀ ni ọ̀sẹ̀ tuntun tá a máa mú, ọ̀sẹ̀ ayọ̀ lọ́lọ́ máa ṣe fún gbogbo wa. Ajúṣe wa o, bá a ṣe ń lù báyìí yóò máa dùn ni. Ẹ ṣé púpọ̀. Ẹ àwa ni Ìjẹ̀bú Àrẹ̀mọ Connection TV. Ànípàdé ayọ̀ o, ó tún dìgbà kan náà. Ire o.